أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Aláwọ̀ àmín. Tó Ọlọ́run ọba jọ, ọba láàánú, Ọlọ́run jọ máṣá ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa. Ọlọ́run máṣá ìṣàánú wa. N tá n fẹ́ òun náà ní dáadáa, kò sẹ́ni tó ń tọrọ aburú. Ìwọ tó bá lè pa aburú ni wọ́n ń tọrọ tó, it's up to you. Orí dáadáa làwa dúró lé. Kọlọ́ máṣá ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa. Ọlọ́run máṣá ìṣàánú wa. Ẹ bá wa share program yìí. Ẹ bá wa share ẹ dáadáa. Kò sẹ́ni tó tọrọ káburú bẹ́ẹ̀ anybody, àfi tí wọn náà bá ń tọrọ aburú fún èèyàn. Tí wọn náà bá ń tọrọ aburú fún èèyàn, ó máa ṣẹlẹ̀ sí wọn náà, torí mọ́n àmìlà sẹ́yí àtàní fàlàyé jìsá ilá mísìlá. Ẹni tó bá ń tọrọ káburú báyàn, ẹni tó bá ń tọrọ, tó bá ń ṣaburú, irú aburú àbó ń tọrọ aburú kó báyàn, irú ẹ̀ náà máa bá wọn náà ni. Ìwọ tó ń tọrọ aburú fẹ́yàn, ìwọ náà máa retí irú ẹ̀. Ilá mísílà, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní mọ́ ní àmìlà sẹ́yíà tàn sẹ́yíà. Ẹni tó bá ṣaburú kan, tó tọrọ aburú kan, àbó ṣaburú kan, fàlàyé jìsá, tábà máa sán lẹ́sàn jàsá ẹ̀, ẹ̀sán ẹ̀, ilá mísílà, irú ẹ̀ gẹ́lẹ́. Sàlámà lẹ́kùn sísítà mi o, ẹ kàrọ̀. Ilá mísílà, irú ẹ̀ la máa fi sọ lẹ́sàn. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ ànábìrì. Kọ́lọ́ máṣá ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa. Ọlọ́run máṣá ìṣàánú wa. Ìdáwọ́lé wa, Ọlọ́run jọ máṣá ìjọyọrí sí dáadáa. Àwọn ò tọrọ káburú ṣe anybody, ṣùgbọ́n tó bá tọrọ aburú fún wa, irú tó tọrọ lé wa lórí àbá ẹ̀. Kọ́lọ́ máṣá ìṣàánú wa. Nam àwọn èèyàn kan náà ń pè mí tó ń bi mí pé nípa ọ̀rọ̀ àwọn àfọ̀ní jálàbí tí a máa ń sọ̀rọ̀ wọn, pé mo dákẹ́ lórí ọ̀rọ̀ wọn tipẹ́. Àwọn ní àbí torí oore tọ́lọ́wọ́n bá ṣe tíntìní nínú oore ni mo ṣe dákẹ́ ni. Mo dẹ̀ fi yé wọn pé kò rí bẹ́ẹ̀. Necessity ló necessitated mi. Làlúrí ló gbé làlúrí pọ̀. Làlúrí òun ló gbé làlúrí pọ̀. Necessity ló necessitated mi. Làlúrí ló gbé làlúrí pọ̀ ló ní ò jẹ́ kí n ráyè láti lè ṣe program tí gbogbo àwọn èèyàn náà dẹ̀ mọ̀ pé bá ṣe ń sáré lọ sọ́tún, sáré lọ sósì nípa ọ̀rọ̀ business wa, òun ló fà á. Kí n tiẹ̀ tó wá máa lọ, mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún kanú àwọn àgbàlagbà. Gbogbo ẹ̀yin àgbàlagbà tí mo ti ṣẹ̀ tẹ́tẹ́lẹ̀, mo kí gbogbo yín o, tí mo ti bẹ̀ pé kẹ́ má bínú níbi tí mo ti sọ àsọlé ọ̀rọ̀ sí yín torí tọlọ́hun, ẹ má bínú. Mo wá fẹ́ yọ èèyàn kan, mo fẹ́ dá èèyàn kan yọ lọ́tọ̀ tí mo bá sọ̀rọ̀ nú àwọn àgbàlagbà. Ìyẹn níjẹta, torí tó wá ṣàdúrà fún mi rẹpẹtẹ.
Tó bá jẹ́ pé báyìí làwọn àgbàlagbà wa nú àwọn àáfàá wa ṣe rí nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé báyìí làwọn àáfàá wa yìí ṣe rí, wàláì kò bá dà. Ìkọ́nù àwọn àgbàlagbà àáfàá nílẹ̀ Yorùbá tí mo sọ̀rọ̀ wọn, bàbá wa Rọ́bíù Lówòrò, ọlọ́mọṣẹ́ jẹ́ kí wọ́n pẹ́ fún wa, ọlọ́mọ ti pa wọ́n sìn, ọlọ́njọ́ máa ti pa bàbá wa Rọ́bíù Lówòrò, ọlọ́mọ ti pa wọ́n. Àdàgbà yọwọ́kọ́wọ́, ọlọ́run máa fi ṣàdánwò fún wọn. Iṣan ara wọn, omi ara wọn, ọlọ́njọ́ má fi dì wọ́n mọ́lẹ̀. Ìbínú Ọlọ́run, ọlọ́njọ́ bá wa gbé jìnnà sí bàbá wa náà. Ọlọ́run bá wa fún bàbá wa lálàáfíà. Àìsàn tó máa ń di àwọn àgbàlagbà mọ́lẹ̀, ọlọ́njọ́ má fi di bàbá wa Rọ́bíù Lówòrò, ọlọ́run má fi dì wọ́n mọ́lẹ̀. Ọlọ́run bá wa fún wọn lálàáfíà. Nǹkan kò ṣe bàbá o, mo kàn ń ṣàdúrà fún wọn torí pé bàbá Rọ́bíù Lówòrò, bàbá náà jẹ́ fún mi. Ọmọ lè sọ nǹkan tó bá rí pé bàbá ẹ̀ ṣe. Anábì Ibrahim alayhi salatu wasalam, ó pe àwọn òbí ẹ̀ ṣàkíyèsí, but kò bú wọn, kò bú wọn, kò bú wọn. Ó pè wọn, ó pe bàbá ẹ̀, ó pe ṣàkíyèsí pa bàbá mi eléyìí rí báyìí, but kò bú wọn, kò bú wọn. Ara bí tèmi ti ṣe mistake nìyẹn. Ǹjẹ́ ó yẹ kí n bú bàbá wa Rọ́bì Olówó? Ara àwọn mistake tèmi ṣe nìyẹn. Kọlọ́njọ́ bá wa foríjì bàbá wa Rọ́bì Olówó, bá ṣe foríjì mi náà. Èèyàn lè pèèyàn ṣàkíyèsí, kò láti ebú lọ, kò lè ebú lọ, àfi tá a bá ń tanra wa jẹ, kò la ebú lọ. Bàbá Rọ́bì Olówó, ní ìgbà tí mo ń sọ̀rọ̀ wọn, ìkankanú ọmọ bàbá wa Rọ́bì Olówó kò sẹ́yọ kan báyìí tó dìde, àtọmọ kéwú, àtọmọ kéwú, kí ni ìwọ ta ni ìwọ èèyàn kan ń bèbú, àtọmọ kéwú, kò sí kankan nu wọn tó dìde tó bú mi, tó sọ̀rọ̀ mi, tó sọ̀rọ̀ àìdá kan sí mi pé a ìwọ náà kíní kan kíní kan, kò sí kan, ẹyọ kan mo sọ o. Èèyàn kan ní why always you, jẹ́ n block ẹ̀. Ìwọ tó sọ pé why always you yẹn, jẹ́ n block ẹ̀. Mo ti dì ẹ́ mú lọ́wọ́. Ìwọ tó ní why always you yẹn, èmi mo block ẹ̀ fúnra mi o, èmi gangan mo block ẹ̀. Kò má lè comment ni mo ṣe fún ẹ o, o lè máa wùwá o, but mo kọjá dọ́wọ́ ẹ̀ mú. Bàbá wa Rọ́bì Olówòrò, bàbá rí i pé mo sọ̀rọ̀ wọn. Nígbà tí mo sọ̀rọ̀ wọn, èèyàn kan ní now you are making sense. Ẹ fọ́ nítorí lẹ̀. Ẹ tó wá ní now you are making sense, ó ń sọ tiẹ̀ ni. Ṣé mi ò make sense ẹ tẹ́lẹ̀? Kí ló fà á tẹ́mi kan fi ń bí ebu? Lọ́wọ́ fídíò tí mo ṣe last. Kí ló fà á tí mo fi ń bí ebu? Kí ló fà á tí mo fi ń ṣépè? Ṣe báwọn kan ló ń dìde náà ń bú mi, náà ń ṣépè fún mi? Èmi náà ṣe di kìnìún sí wọn lọ́rùn. Bókè o, mi ò gbà. N tó fà nìyẹn. Kò ṣe pé bí èmi náà ni mo dédé burú tán sí wọn lọ́rùn. Torígbà tó ń bú mi, tó ń ṣépè fún mi, lèmi náà fi bínú tọ̀. Nínú gbogbo àwọn àfáà tí mo sọ̀rọ̀ wọn, bàbá wa Rọ́bì Olówòrò, ọmọ kéwù bàbá wa kankan ò dìde kí wọ́n takò mí. Bàbá wa gan ò dìde kán sọ̀rọ̀ kankan láti fi ọlọ́njọ́ àti gbogbo àwọn ọmọ kéwù wọn àti gbogbo àwọn ìyàwó wọn àti gbogbo àwọn beautiful láì kọ́ lórúkọ ìjọ wọn, ọlọ́njọ́ bá mi ṣe dáadáa fún gbogbo yín. Torí pé ní ìgbà tí bàbá náà bínú pé nígbà tí wọ́n rí pé a ọmọkùnrin yìí n tó ṣe yìí ń bá wọn náà nú, àwọn ọmọ wa dìde, bàbá náà wá nípò yá.
Ọmọ yìí ń tó ṣe, èmi kò wá gbà. Èèyàn kan wá bá bàbá sọ̀rọ̀ ní ìjẹta, ó lọ sọ́dọ̀ wọn, ara ọmọ wọn náà ni, ọmọ bàbá kan. Wá sọ fún bàbá pé ọmọkùnrin ti ṣe fídíò, ó ti bẹ̀yìn, ọmọ yín ló jẹ́. Wọn ní ọmọ òun ní Saheed Shittu. Wọn ní à ọmọ yẹn tó sọ, ó sọ̀rọ̀ àwọn báyìí, tó bá tẹ̀lé pé ọ̀sá kéésì, bọ́yẹ pé ọ̀sá kéésì, bọ́yẹ ń ṣe lélẹ̀. Ó wá ní òkè kí n kí bàbá. Bàbá ní ẹ pé wọ́n bá pe fóònù mi. Onítọ̀hún ló bẹ̀ wọ́n, ló lọ bẹ̀ láti lọ plead fún bàbá lórí ọ̀rọ̀ mi o. Kò ń ṣe pé bàbá ló ní kó pè mí o, bàbá kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Onítọ̀hún ló ní ẹ jọ̀ọ́, ọmọ yín ni, ẹ bá wa foríjì. Tó dẹ̀ jẹ́ pé dáadáa lónítọ̀hún bá lọ. Ọlọ́run á bá wa, ìyá wa náà tọ̀ lọ́bẹ̀, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Wọ́n wá sọ, bàbá ní ẹ pé ọmọ mi ní, wàláì wọn ì tí ì pè mí. Bàbá sọ pé ọmọ mi ni, ṣé tọmọ mi bá ṣẹ̀ mí gan, mo kàn fẹ́ pèsè àkéèsì, mo fẹ́ bá wí lásán ni. But ṣó onítọ̀hún wa ní ẹjọ́, ṣé kí n pè kó bẹ̀ yìí lórí fóònù fún rẹ̀? Bàbá wa ní ẹ pè pé kọ́ pè mí. Onítọ̀hún wa ṣá pè mí, wọ́n wá gbé fóònù fún bàbá. Bàbá ní a wọ́n ní ta ló sọ? Mo ní mi Saheed Shittu, ọmọ yín ni. Wọ́n ní a wàláì ó ti tán, mo yọ́nú sí ẹ. Allahu Akbar. Ó wàá mọ tó ṣẹlẹ̀ tó ṣe mí lè mọ̀ láàárín ìṣẹ́jú mélòó, mo dẹ̀ kú lórí fóònù yẹn, omi dẹ̀ drop lójú mi. Ó mọ tó fà tó mi fi drop lójú mi ni pé bàbá yìí ní ó ti tán. La ilaha illa Allah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Wọ́n ní àwọn gbọ́ ó ti ṣe àwọn fídíò tí ní pé kí n má bínú, ó ti tán pátápátá nínú àwọn. Wọ́n tún wá ń ṣàdúrà fún mi. Ọmọ tó fà tó mi fi drop lójú mi pé nígbà tí wọ́n gbé fóònù fún mi tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n ní ah, wọ́n ní mo ní mi ní, wọ́n ní ah, ó ti tán, wàláì àwọn yọ́nú sí ẹ, wàláì ó ti tán, ó ti tán pátápátá àwọn pé gbogbo tó lè wò kó ṣẹlẹ̀ ẹ, ó ti tán nú ẹ, ó ti tán lẹ́mí àwọn. Láì bẹ̀bẹ̀ wákàtí kan, láì dọ̀bálẹ̀, láì kúnlẹ̀, láì domi lémi lórí, láì yọ pankẹ́rẹ́, láì subhanallah. Èèyàn kan sọ pé jẹ́ ń blọ́ọ̀kì ẹ̀, ìwọ gbádùn tiwọ̀, jẹ́ ń blọ́ọ̀kì ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí bàbá ò bá sọ bẹ́ẹ̀, fálà nọ́tò láì alálẹ́ka síbí ni kí ìbínú ọlọ́mọ abẹ́ tó parọ́. Láì làágùn, láì làmí lóògùn, wọ́n dẹ̀ ní ó ti tọ́nú àwọn yọnu sí ẹ̀. Gbogbo àwọn ọmọ wọn tó wá fẹ́ máa bínú pé inú ọmọkùnrin yẹn sáwọn aṣáṣá dìde sí ni. Bàbá ní ẹ filẹ̀, ọmọ mi ni, ó ti tán, ó ti tán, ẹ jẹ́ gbogbo yín ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Mo kàn kúrò lórí fóònù, mo wá wò pé ah, normally kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sí ẹni tí ò lè ṣe mistake, kò sí. Àtà Ànábì wa Muhammad, ọlọ́wọ́n bá náà pòun náà ṣàkíyèsí lórí mistake tó ṣe. Ẹ bá wa share program torí ètò Ọlọ́run kẹlẹ, bá wa click, ẹ bá wa click love and like, ẹ bá wa share ẹjọ́ tó lọ sọ́dọ̀ àwọn tí wọ́n tó nífẹ̀ẹ́ òdodo gbọ́, àwọn tó nífẹ̀ẹ́ òdodo, ẹ bá wa share sọ́dọ̀ wọn. Kò yẹ kí ohun tí mo rí ni pé irú bàbá yìí, bàbá wa Rọ́bìù Lówòrò, kó wá kí wá ní preaching táwa àfa ń preach pé à ń preach peace, à ń preach peace nínú Ìsìlámù. Ń ta pé Ìsìlámù, ń ta pé Ìsìlámù, òun náà ni pé ẹ̀sìn àlàáfíà. Ń ta pé Ìsìlámù nìyẹn.
Ìwọ tó bá kọ̀kọ́ púpọ̀, àti wà lórí blocking mode o, àti wà lórí blocking mode. A máa block ẹ tó ní rí page wa mọ́. Ṣòtúbọ̀ tó bá ṣe àmọ́ ẹ̀ mọ́. Blocking mode làwà báyìí o. Tó bá kọ̀kọ́ kúkọ̀, a máa block ẹ, blocking mode làwà o. Ok, má kọ̀kọ́ kúkọ̀ o, tó bá bèbí, a máa block ẹ. Kí wàá ní táwọn àáfàá wa ń preach? Ẹnẹ́sìn Islam o, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn Islam o, ẹ̀sìn àlàáfíà ni. Báwo ló ṣe wá jẹ́ sí àlàáfíà tẹ́ ẹ bá fi àlàáfíà wọn ní àwùjọ? Tá a bá fi àlàáfíà wọn láwùjọ. Tá a bá fi àlàáfíà wọn láwùjọ, báwo ló ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà? À ń parọ́ pé Ìsìlámù ẹ̀sìn àlàáfíà ni torí pé a jẹ́ mùsùlùmí, a lè gbà pé sí àlàáfíà ní Islam. Ǹjẹ́ tí èèyàn bá ṣe èèyàn, ṣàforíjì wà àbí kò ṣàforíjì? Ṣàforíjì wà ní Islam àbí kò sí? Tá bá ṣẹra wa, ṣàforíjì wà àbí kò ṣàforíjì? Ẹ wá wo bàbá yẹn, wọn ò fèsì kan rí, àwọn ọmọ wọn ò fèsì kan rí, wọ́n dẹ̀ ló ti tán. Mi ìmọ̀ tó ṣe. Ẹ máa bá wa click love and like, ẹ bá wa share program yìí. System wa ń lọ òkè, ó ń lọ ọlẹ́ ni o. Bàbá yẹn dẹ̀ ní ó ti tán lẹ́mìí àwọn, ó ti tán àwọn, ó ti tán àwọn ọbẹ̀, àwọn foríjì ẹ̀, àwọn foríjì ẹ̀ pátápátá pátápátá, ó tán lẹ́mìí àwọn. Pé kò sí wàhálà kankan láàrin èmi àti ẹ mọ́, àwọn yọ́nú sí ẹ. Ọlọ́njọ́, gbogbo ibi tí bàbá wa bàbá lówó rò táwọn náà bá ti ṣiṣẹ́ níwájú Ọlọ́run, ọlọ́njọ́, mo fagbára wọ Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run, mo fà ìníkù wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run, jọ̀ọ́ bá wa pa ìṣe bàbá wa rẹ́, bá wa pa ṣiṣẹ́ wọn rẹ́. Ọlọ́njọ́, gbogbo àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn àti gbogbo ọmọ kéwù àtàwọn ọjọ́ wọn, Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run, bá wa Ọlọ́run jọba ìyọ́nú sí gbogbo wọn lápapọ̀ láì ní yọ kankan kù. Torí pé láàárín ìṣẹ́jú mélòó ń tó ṣe mí lè mọ̀ ní pé wọ́n ní ah, mi nígbà bàbá ọ̀tí ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n ní ẹ̀ ó ti mo foríjì ẹ̀. Wàláyì falànàtú láì alálẹ́kàsí mi. Wọ́n sọ pé n tó ṣe bí mi nú o sọ kí ní kan kò sọ̀rọ̀ débẹ̀, wọ́n ní ó ti tán, mo foríjì ẹ̀. Mo ṣe tó fẹ́ nìyẹn, àforíjì lórí pé àsọlé ọ̀rọ̀ tó sọ, mo yọ́nú sí ẹ, mo forí ẹ̀ jì ẹ̀. Á wọ́n ní ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn, wọ́n sọ bẹ́ẹ̀, mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́, irọ́, mo foríjì ẹ̀. Allahu Akbar, Allahu Akbar. Ó ṣe mí lè mọ̀ pé ẹ́ kí wá lè pè, kí wá ló ń pè láàfà, kí ló ń pè láàfà? Tó bá pè rẹ láàfà, téèyàn bá ṣe nǹkan fún ẹ, ifò kó jẹ́ pé wọ́n ló jàre, ìwọ ló jàre, ìwọ ló jàre, kó jẹ́ pé wọ́n gangan gangan ló jàre, kó jàre o, ìwọ gangan ló jàre o. Tí ẹni tó bá ṣe nǹkan fún ẹ yẹn bá léwu, kó bá tó bá bẹ̀, wáì tó lè foríjì, ó ti bẹ̀, ká gbà pé wọ́n ló jàre o, lápèjúwe pé wọ́n nìkan ìwọ ló jàre sẹ́, kólótọ̀ òun yẹn wá bẹ̀ pé má bínú, ó ti tán. Ṣe bó pẹ́rẹ́ láàfa, ìwọ ló pẹ́rẹ́ láàfa pàfà nìyẹn, wáì tiẹ̀ pé ó wá dúró pé ò ní gbà, kí làpẹrẹ pé Islam wà lára ẹ? Ẹ wo bàbá Rọ́bì Olówó rò. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́kàn gbogbo àwọn àáfàá tó kù náà, àfi téèyàn kan bá lọ rúpò sí wọn lẹ́mìí. Ṣé nísìn tí bá dọ̀dọ̀ bàbá wa Mudu Markaz, bàbá wa Mudu Markaz, nǹkan báyìí báyìí tí mo ṣe, Tí mo sàsọ lé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ foríjì mi. Ṣé Mudiru Markaz wọn bọ́ ṣe tó yẹn, wọn á wá sọ pé irọ́, àwọn ò gbà, kò sáforíjì? Ṣé bàbá Mudiru Markaz máa sọ̀rọ̀ ẹ̀? Àbí kí n lọ sọ́nà bàbá wa Ìmáàmù Ọ̀fà, tí wọ́n ní bàbá Ìmáàmù Ọ̀fà, ibi tí mo ti sàsọ lé ọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, tí mo fi sọ̀rọ̀ àsọlé sọ̀rọ̀ yìí, tí mo bú yín. Àbí bàbá Muyideen Ajani Bello, kí wá sọ bẹ́ẹ̀ fún wọn, sọmọ wa náà wọn ò ní gbọ́ pé àwọn ò gbà? Àbí bàbá wa ọba Ìlọrin, ọlọmọṣẹ́ àti bàbá wa ọba Ìlọrin pé ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yásìmú kàmínà nurse látàkàfù dáraká wàlá tàkṣà wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ọba Ìlọrin, kí n wá dọ́dọ̀ wọn, kí ní bàbá wa ọba ìlú Ìlọrin, ọmọ yín mo jẹ́, mo ṣe mistake, mo bú yín, mo bú yín, mo sọ̀rọ̀ yín, kí n wá sọ bẹ́ẹ̀. Ṣé bàbá wa ọba ìlú Ìlọrin máa ní mi ò forí jẹ́ ẹ, mi ò gbà? Àbí gbogbo àbí afa, àbí Sheikh wa Sulaiman Faruku ni, àbí bàbá wa Sọ̀rọ̀ Ṣéwù, ẹ tọ́ka, àbí bàbá wa máàmù lọrin, bàbá wa máàmù lọrin ni màá wá bẹ̀ pé bàbá wa máàmù lọrin, mo mà ṣẹ̀yìn, kí wàá náà preach pé àwọn ò ní gbà, àwọn ò ní foríjì ni, kí wàá ní jáfa àwọn. Tó bá ṣẹ̀yàn, tó bá ti bẹ onítọ̀hún, má bínú, ṣebí tí Islam kọ́ ẹ náà ni. Tẹ́ bá wo orúkọ Ọlọ́run lọ, Gọ̀fúrù, Algọ̀fúrù lọ́lọ́run. Kí wàá lẹ ṣebí gbogbo wa náà là ń kà iná la Gọ̀fúrù rọ̀yìn pé aláforíjì lọ́lọ́run, Ọlọ́run ọba aláforíjì ni. Bàbá wa lówòrò, mo wá bẹ̀ wọ́n, bàbá ẹ má bínú lórí ibi tí mo ti sọ àsọlé. Bàbá dẹ ó ti tán, àwọn foríjì ẹ̀. Àwọn foríjì ẹ̀, wàláì bàbá sọ bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ ó dọ̀nù. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin náà wo àpẹẹrẹ tó máa fi rí pé tó bá yẹ pé àwọn àgbàlagbà yìí wọ́n jẹ́ níbi lórí pé o ṣẹ̀ wọ́n, o wá tọrọ àforíjì, àwọn aláwọ̀ ní gbọ́. Kò wá bẹ̀ wọ́n, kọ́ wá náà wọ́n ní gbọ́, mi ò gbà. O ò ní bẹ èèyàn torí o forúkọ Ọlọ́run bẹ èèyàn, kó wá náà wọ́n ní gbọ́ láéláé. Àfẹtórúkọ òun yẹn tí ò bá sí Ọlọ́run lára ẹ̀, tí ò fẹ́mi Ọlọ́run lára ẹ̀ nìkan. Ẹ wo bàbá wa lówó rò láàrin ìṣẹ́jú mélòó, wàláì ó ṣe mí lè mọ̀ pé ha, nígbà tí mo kó lórí fóònù báyìí, omi dẹ̀ yẹ lójú mi pé ha ha, ọlọ́njọ́ bá ń foríjì bàbá wa. Ibi tí bá ti sọ̀rọ̀ àsọlẹ́sẹ̀ yín, bàbá wa Rọ́bì Olówó torí tọ́ lọ́hùn, mo tún make apology fún yín ta. Inú mi dùn pé ẹ sọ pé kí n bọ́ta lọ ṣe fídíò. Wàláì bàbá yẹn wọn ní bọ́ta lọ mẹ́kì lọ ṣe fídíò ń ta lọ bẹ̀ mí, wọn sọ, kò síbi tó ti sọ, kò ọ̀ sọ bẹ́ẹ̀ fún mi. Èmi ni mo bọ́ta sí, mo tún wá wò pa ẹ wo tí bàbá yìí ṣe. Wọ́n dẹ̀ ló ti tán lẹ́mí àwọn ó ti tán pátápátá. Ọlọ́wọ́ bá mi foríjì yín torí tọ́ lọ́hùn, bàbá wa Rọ́bì Olówó rò, ọlọ́njọ́ bá wa kẹ́yìn.
Ọlá yín ò ní parun. Àtọlá yín, àtọlá àwọn ọmọ yín, àtàwọn àrọ́mọdọ́mọ yín, ọlọ́njọ́ má jọ parun. Dáadáa náà ni gbogbo àwọn ọmọ yìí wà, torí tí ò bá sí inú Islam, tá à ń pariwo, tá à ń pariwo, tá à ń pariwo pé lè ò sí mbẹ, lè ò sí mbẹ la ṣe ń pariwo. Àtọrọ káburú ṣẹlẹ̀ nínú Islam, àtọrọ kéèyàn máa ṣàbúrú nínú Islam. Ntọ́lọ́hún ló ń fẹ́, tánàbí ló ń fẹ́, òun là ń pariwo pé ẹja yọ eléko mbẹ, òun là ń pariwo pé ká yọ eléko mbẹ, ká fi léyìí sí dáadáa rí. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín bàbá wa. Àìsàn Ọlọ́run ní fi dè yín mọ́lẹ̀, àti gbogbo ẹ̀yin àgbàlagbà tó kù, látòrí bàbá wa ọba lọ́rin, bàbá Mudu Mọ́ríkàsì ni bàbá wa. Ẹ má bínú pé mi ò tó, bóyá mo gbé bàbá màmú síwájú, ìmáàmù lọ́rin, mo gbé wọn síwájú, mo gbé mùdírù síbì kan, àbí mo ṣe, ẹ má ẹ ṣáà gbà. Bàbá wa ọba lọ́rin, bàbá wa ìmáàmù lọ́rin, àti gbogbo ẹ̀yin àfáà dáadáa nílùú lọ́rin, tó fi dọ́dọ̀ bàbá wa Ṣéhù Fágbà, àti gbogbo anybody tí n bá sọ àsọlé ọ̀rọ̀ sí, torí tọlọ́hun, mo fi jíjẹ́ kan ṣoṣo Ọlọ́run mo fi bẹ̀yìn. Bàbá wa Rọ́bì Olówóró, mo fi bàbá wa Rọ́bì Olówóró, mo fi kí yín pé a ẹ̀wọ̀n tí bàbá Rọ́bì Olówóró ṣe. Mo wá fọwọ́ kí gbogbo ẹ̀yin àfa lórí bàbá Mudu Mọ́ríkàs, bàbá wa Muideen Ajani Bello, àfa wa Sheikh Sulaiman Farouk ní bàbá wa Mamu Ọ̀fà, Sheikh wa Sọnù Shehu, àti gbogbo ẹ̀yin àfa tó kù, torí tọlọ́hun, mo fi bàbá Rọ́bì Olówóró kì í, mo fi wọ́n kì í dáadáa pé ẹ̀wọ̀n tí bàbá wa yìí ṣe. Ẹ má bá mi ṣàdúrà fún bàbá Rọ́bì Olówóró pé a wàláhì àgbàlagbà dáadáa ni wọ́n, torí pé tọ́wọ́n bá ń ṣàgbà dáadáa nígbà tí wọ́n tó gbó wọn, ah, ọmọ yìí rè, ah, mo forí jẹ, wàláhì mo forí jẹ, ah, Ọlọ́run bá mi forí jẹ yìí náà àti gbogbo ẹ̀yin àgbàlagbà tó kù náà. Ní ti bá ṣe tó bá bí yín nú, torí tọlọ́hun, ẹ má bínú torí tọlọ́hun, ẹ má bínú torí tọlọ́hun. Mo máa cut fídíò yìí, mo máa cut bíbá yìí, máa cut ẹ̀ jáde, torí pé mo kàn yà síbẹ̀ láàárọ̀ yìí ni, ọ̀tọ̀ níbi tí mo ń lọ, mo kàn yà síbẹ̀ ni pé kí n fi kí bàbá wa, bàbá Rọ́bì Olówóró. Ọ̀tọ̀ níbi tí mo ń lọ. Ọlọ́wà bá wa dúpẹ́ fún yín, bàbá wa Rọ́bì Olówóró. Náà lórí jálàbí nínú Islam, mo máa cut fídíò yìí o, máa cut ẹ̀ jáde tó máa dá dúró lọ́tọ̀ ibẹ̀ yẹn, torí mo rí pé ibẹ̀ yẹn ó nídìí fún bàbá Rọ́bì Olówóró àti gbogbo ẹ̀yin afá tó kù náà. Mo lè máa ṣe pé máa make apologies gbogbo ẹ̀yin afá wa tó kù náà, tí máa ṣe, tí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Lórí jálàbí nínú Islam ní àwà, torí pé àwọn kan ọ̀dọ́ àfáà ni wọ́n, ọ̀dọ́ ni wọ́n, wọ́n wá ní iṣẹ́ míì tó fẹ́ máa ṣe nínú Islam ju jálàbí lọ. Wọ́n níṣẹ́, wọ́n kéwú, ọ̀pọ̀ gbogbo kéwú tó lọ ké, wọ́n ké torí pé wọ́n fẹ́ máa ṣe kí ni o, jálàbí. Jálàbí náà fẹ́ máa ṣe. Wọ́n níṣẹ́ míì tó fẹ́ máa ṣe o. Tó bá ti kéwú tán, iṣẹ́ jálàbí ló ń wá kiri. Inú mi dùn, àfáà mi àgbà Mudu Markaz, ẹ̀gbọ́n tó wí, wọ́n ní èwo la jálàbí tó ń lé kiri, èwo la jálàbí? Ẹnu àfáà mi Mudu Markaz mo ti gbọ́ o. Mudu Markaz ní èwo la jálàbí tẹ̀ ń lé kiri, tẹ̀ ń kẹ́rìbọ̀lì má pe fóònù mi, tó bá pe fóònù mi má fi bínú block ẹ̀ tó ni, tẹ̀ má send message sí mi, má pè mí, mo ń ṣe program lọ́wọ́, dẹ̀ má send message, tó bá pè mí má block ẹ̀ tó ní rí fóònù mi pè mọ́ o. Má send message anybody, mo bá wí, torí mo ti rí ẹ̀kan tó ń send message lójú screen ẹ̀sìn tí mo wò. Ok, wọn wá níṣẹ́ míì tó fẹ́ máa ṣe ju jálàbí lọ. Ṣé jálàbí wà nù ara, ó wà nù Islam? Kí ọmọ náà òun ṣọṣẹ́ àwúre, òun ṣọṣẹ́ ìtajà, ṣẹ́kọ̀ọ́ ànábì ni. Èmi máa ń béèrè pé ta lànábì ṣọṣẹ́ fún rí? Ta lànábì gúnṣẹ́ àwúre fún rí? Ta lànábì ṣọṣẹ́ ìtajà fún rí?
Àbí àwọn sàbí ànábì ò níṣòro? Ṣáwọn sàbí ànábì ṣé wọn níṣòro? Àbí ṣáwọn náà nǹkan ò ṣẹlẹ̀ sí wọn? Ṣé gbogbo ọjà wọn ló ń tà? Kí lànábì fún wọn? Ó ṣàmà ní tànábì fún wọn. Ṣé ààrẹ ni tí àǹjọ̀nú ń dààmú lójú ayé ànábì táwọn ayé táwọn èèyàn ranjú mọ́? Ṣé ààrẹ ni tí wọ́n sà sí lójú ayé ànábì? Kí lànábì fún wọn? Ṣé ànábì já wọn gbẹ́rẹ́, ó sì wọn gbẹ́rẹ́ lórí? Ṣó fún wọn, ó sì wọn gbẹ́rẹ́? Ṣé ààrẹ ni tí àwọn kí ló kọ ẹ ọjà ó pàtẹ tí ó tà lójú ayé ànábì? Ààrẹ tó jẹ gbèsè lójú ayé ànábì ṣáàrí kò sí. Ẹni tí ṣòro bá tó jẹ gbèsè, ẹni tí ò lówó lọ́wọ́ lójú ayé ànábì, kí lànábì fún wọn? Ẹ̀yin àáfàá, ẹ máa ṣe fídíò fún wa, ẹ jẹ́ káyé mọ tànábì fún wọn. Ṣé ìyẹn lànábì gbélé wọn lọ́wọ́? Ṣé wàá ní pé ẹ má bọ̀, òun máa gúnṣẹ́ fún wọn, ọṣẹ bìsàbìsà? Àbánábì sí wọn gbẹ́rẹ́? Àbánábì mú wọn lọ wẹ̀wẹ̀ odò? Ṣó mú wọn lọ wẹ̀wẹ̀ odò? Ṣánábì tẹ yẹ̀pẹ̀ fún wọn? Ṣó tẹ yẹ̀pẹ̀ fún wọn? Ẹ sọ jáde. Ìmí àwa bọ́ta àní ànábì Ìdírísà, òun ló kọ́kọ́ tẹ yẹ̀pẹ̀. Ta ni kọ́sọ́mà ànábì Idris? Ṣó ń tẹ́ fáwọn èèyàn? Sọ jáde jágbọ́. Ṣánábì Idris náà wàá mú kọ́sọ́mà? Àwọn kọ́sọ́mà wa ń bá ànábì Idris pé, ah, ànábì Idris àbí Idrisa, ìkọ́ni Irimisa, òun náà ló ń jẹ́ Ọ̀rúnmìlà. Ànábì Idrisa náà ló ń jẹ́ Irimi, Ọ̀rúnmìlà ló ń jẹ́ Irimisa, Ọ̀rúnmìlà. Ó jó gbogbo ẹ̀mọ́ra wọn. Ó ní ànábì Idris l'Ọ̀rúnmìlà. Onílànà oníláwà ni ó wé láwà ni. Ó ní ànábì Idrisu náà l'Ọ̀rúnmìlà. Ọlọ́run ṣàánú ayé, Ọlọ́run ṣàánú wa. Ó ní ànábì Idris l'Ọ̀rúnmìlà. Ní sùúrù, ìwọ mò ń tsọtsẹ, mò ń tsọtsẹ oníyẹ̀pẹ̀. Ta lànàbì ànábì wa Muhammad ó tẹ yẹ̀pẹ̀ fún rí? Ta ló tẹ fún rí? Tí wọ́n bá wá sọ fún mi sí pé ànábì Idris o, alayhi salatu wassalam, ó wá ń fún mi sórí tánàbí Muhammad sọ fún àwọn sàábé. Ṣe mọ̀ pé ẹ̀yin ẹ máa ń gbọ́rọ̀ ànábì àsọ̀rọ̀, ẹ̀yin ò kí ń lo wisdom yín pẹ̀lú tánàbí Muhammad sọ nígbà míì. Adé ẹ lè mọ̀ pé àwọn ẹni tẹ́ ń sọ ọ̀rọ̀ yìí fún wọn ní làákàyè, ìlàkàyè tó lé, tí ò rújú, tó lé, ó pẹ́, ó tún wá lé. Ọlọ́run fáwọn kan jẹ́njá ẹ̀. Ànábì wa Muhammad, nígbà táwọn kan lọ bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lọ bá ànábì wa Muhammad pé àwọn kan tẹ ẹ̀pẹ̀, àwọn kan ṣàlàyé. Ànábì wa sọ pé wọ́n wá béèrè pé even àwọn kan wà tí yẹ pé hátù náà máa ń lò, wọ́n máa ń ṣe ìtọ́, máa ń ṣe oní irú ìtẹ́yìn sọ yẹ̀kútù tó máa ń ṣe, tó máa ń ṣàǹtẹ̀ ẹ̀pẹ̀. According to you, according to you. Àwọn náà ń béèrè lọ́wọ́ ànábì bẹ́ẹ̀ pé, ya Rasulullah, àwọn kan wà tó máa ń tẹ yẹ̀pẹ̀, pé ànábì wa Muhammad wa fọ èsì pé sallallahu alaihi wasallam pé ànábì Idrisu náà, òun náà òpó òun ló pànàbí Ọlọ́run kan ló kọ́kọ́ ṣe é. Ẹ̀nà ànábì Ọlọ́run kan ló kọ́kọ́ ṣe é, ló kọ́kọ́ tẹ yẹ̀pẹ̀. Ok, ẹ̀nà ànábì sọ bẹ́ẹ̀ pé nù ànábì Ọlọ́run kan ló kọ́kọ́ ṣe. Ok o, ànábì wa sọ pé ẹni tó bá lè tẹ̀ bí Idris, òun nìyẹn. Ṣé o mọ̀ pé táwọn mọ̀mọ́ sọ fún ẹ pé ó wu àyà Kùránì tọ́lọ́run tó sọ pé lápòjúwe ibi tọ́lọ́run sọ pé tómi bá gbẹ o, ta ló tún lè ní kómi padà sínú ẹ̀? Kómi bóyá omi kànga inú Yàsín, Ọlọ́run ní tómi bóyá tómi bá gbẹ o nínú bíi kànga, ta ló tún lè ní kómi germinate? Ṣé o mọ̀ pé Ọlọ́run sọ pé Allahu Rabbul Alamin ló lè jẹ́ kómi padà sí, kómi tú rúwúyẹ́ nínú Kómi tún padà sínú kànga yẹn. Ṣọ̀pọ̀ Ọlọ́run sọ pé aláwòrán Ọlọ́run béèrè béèrè ni. Ànábì ń sọ fún ẹ pé ẹni tó bá lè tẹ́ bí Ídírísù yẹn, tó lè ṣe é bẹ́ẹ̀, òun nìyẹn. Ànábì ń sọ fún ẹ pé so possible fún yín, ṣe lè ṣe bí ànábì Ídírísù, ṣe possible? Ìbéèrè ni, metaphorical ló ń lò. Ó ní metaphorical kọ. Ànábì ń sọ fún ẹ pé ó ṣe metaphorical ni, kò ṣe metaphorical. Ànábì ń sọ fún ẹ pé ànábì Idris tó ti lọ fún ìmọ̀ye ọdún, wòye yí ẹ̀ sálọmọ, ànábì Idris ti lọ. Ìwọ yìí tó ń gbé bu máa bu wa ń bì, tó bá bu wa máa block ẹ̀. Ṣé ìwọ yìí ń tọrọ owó mi báyìí ni? Ó lè wá máa tọrọ owó lórí péjì wa ń bì. Tó bá ti ń gbé kinní kan, fake account ló máa jẹ́ o, tó ń fi fọ́tò ní fọ́tò tọrọ bára bí, ó ń gbé FCMB kinní kan, ó ti block ẹ̀. Kò sáyè fún yẹn bí, ó ń tọrọ bára lórí péjì mi bì. Tó ti gbọ́ ẹ, mo ti block ẹ̀. Ànábì Idris tó ti lọ, ẹ bá wa share program nítorí ọlọ́, ẹ bá wa share, kẹ bá wa click love and like. Ànábì Idris tó ti lọ tipẹ́ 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 tipẹ́, àti Ànábì Idris àti lọ, kò ń sọ̀rọ̀ bí i 5,000, bí i 4,000 or 3,000 years. Okay, let's say pé 2,000 years kánàbí Muhammad tó dé. Ànábì Muhammad wá ń sọ pé ẹni tó bá lè tẹ̀ bí Idris, ànábì Idris, òun nìyẹn. Ọgbọ́n tó ń sọ fún ẹ, tó lè tẹ́ bí Idris, ta ló fẹ́ lọ kọ látọ̀ irun táwọn bí Muhammad kí, bó ṣe kí, bó ṣe kírun gan? Àwọn àfáà kan yìí ájú pé ànábì tó wà, ànábì wa Muhammad tó wà ní 1,400 years ago, so almost 1,500 years ago sí wa, tàtẹ̀ tún ní record tàbí kíní kan. Àwọn kan náà lọ bí dáwọ́lẹ̀ ní tó bá ti lọ sí, tó lọ sí rùkú, ó wá dìde. Àwọn kan sọ pé ànábì ṣe báyìí, àwọn kan sọ pé ànábì dáwọ́lẹ̀. Ìyẹn gan lásán, mistake yìí wà ń bẹ̀. Táwọn kan sọ pé ó dáwọ́lẹ̀, àwọn kan sọ pé káwọ́ bọ́yà. Nígbà míì tẹ́mi náà bá kú ti ń kírun, mo lè ṣe báyìí, mo tún lè dálẹ̀ tó bá ìyẹn lórí irun kan o. Tó bá ta bá ti lọ rùkú, ta fẹ́ lọ sí sùjúdù ni mò ń sọ o. Tí bá ń kírun, mo máa ń káwọ́ máa yá o, ẹ má sì mí gbọ́ o. Ẹ ibẹ̀ yẹn lásán, ànábì wa tó ìtúsúmọ́ wa ń tòsí, àwọn nǹkan míì wà tó ṣe tí ẹ pé argument yìí wà lórí ẹ̀ tá àìtí gẹ́ẹ̀tì bó ṣe ṣe láì tí kò gbọ́ mi o. Argument wà lórí nǹkan míì táwọn bí Muhammad ṣe tá àti gẹ́ẹ̀tì bó ṣe ṣe, ká tó wá sọ ànábì Idris alayhi salatu wa salam ní jìnnà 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 jìnnà, tó lè gbé tíra tó sọ̀rọ̀ nípa ẹ̀ deeply, ìgbésí ayé ẹ̀, bó ṣe ṣègbésí ayé ẹ̀ deeply, kò máa sí lọ́gbẹ́ wa, o ò lè rí. Kò wá nípò lọ kọ lọ́wọ́ ànábì Idris, ò fẹ́ rìn wáyé ìgbésí ayé ẹ̀ sẹ́yìn, bó ṣe ń tẹ yẹ̀pẹ̀, òun ò fẹ́ lọ sọ́dọ̀ ànábì Idris lọ́wọ́lọ́wọ́, ò fẹ́ lọ kọ́ bó ṣe ń tẹ yẹ̀pẹ̀ lọ́dọ̀ ànábì Idris almost 3,000 years ago. Ò fẹ́ padà sọ́dọ̀ ànábì Idris lọ́wọ́lọ́wọ́, wàá lọ sí 3,000 years ago, wàá rìn wáyé ìgbésí ayé ẹ̀ sẹ́yìn sí 3,000 years ago, wàá wá lọ kọ́ bó ṣe ń tẹ yẹ̀pẹ̀, wàá lọ kọ́. Wàá ní o mọ̀ dáadáa, ó dẹ́ lójú, ó mọ̀ dáadáa. Ṣé bánàbí Idris ṣe tẹ̀ nìyẹn nìyí tí wọ́n ń tẹ̀? Sánàbí Idris wà ń tẹ̀ fún èèyàn, tó ń tẹ̀ fún customer? Torí tó bá sọ fún àwọn customer yẹn sì pé ànábì Idris ló kọ́kọ́ tẹ̀, torí ẹ̀lẹ́yìn náà ṣe ń tẹ̀. Tálà ànábì tọ́lọ́hún rán sí wa ká tẹ̀lé? Ṣé wọ́n wà náà jọ ọmọ ìjọ Idrisu ni? Ẹ gbogbo táwọn ànábì Ọlọ́run bá bá ṣe, àwa náà lè ṣe o. Ókè, farabalẹ̀. Ànábì gbogbo táwọn ànábì Ọlọ́run tó bá dúró lórí bẹ́ẹ̀, tó bá pé bẹ́ẹ̀ ló fẹ́ dúró sí, tí àjọ dúró bẹ́ẹ̀. Ànábì Sulaimana alayhi salatu wasalam, ìyàwó mẹ́rin náà ló ní? Ẹ̀yin ìyẹn bá mi type, ẹ̀yin àfa, ìyàwó mẹ́rin náà ànábì Sulaimana ní? Torí tó bá dúró pé gbogbo táwọn ànábì Ọlọ́run bá bá ṣe, àwa náà lè ṣe, ìyàwó mẹ́rin ànábì Sulaimana ní? Ànábì Dáúdà, ìyàwó mẹ́rin ló ní? Eléyìí ní gbẹnu ẹ sọ́hùn.
Ó ti ara tó máa ń bí èbú rè ṣẹlẹ̀ pé mi ò bí èbú sí ara àwọn tó máa wá ń bí èbú rè tó pọ́n fẹ́ ṣe jálàbí onígbẹ́nu ẹ sọ́hún. Mi ò bí èbú onígbẹ́nu ẹ sọ́hún. A ní ẹ má tẹ̀yẹ pẹ́ onígbẹ́nu ẹ sọ́hún gbẹ́nu. Ṣe rí pé èmi kọ́ ni mo bí èbú sí ṣe rí pé ẹnì kan tó bá dá wọn lẹ́lẹ́. Onígbẹ́nu ẹ sọ́hún and how many years? Kí ló ń wí? Mọ̀ ń bọ̀. Ah. Torí jálàbí tẹ wá gbé sórí, tẹ gbé sórí yín pé ẹ fẹ́ máa ṣe nínú Islam. Ṣe àwọn ẹlòmíín wà, ẹ jẹ́ ṣàṣírí kan fún yín láàárọ̀ yìí o. Ṣe rí gbogbo bọ́n ṣe ń jó àwọn bàbá mọ́rọ̀ pé ó bú àwọn bàbá o, ó bú àwọn bàbá o. Ìtara jálàbí tẹ́lòmíì ò rí ṣe ló ń dun ẹlòmíì, ló ṣe ń kanra mọ́ mi. Kò jà fún bàbá o, jálàbí tó fọ́ ló ń dun ẹlòmíì. Jálàbí gbogbo kọ́sọ́mà àwọn tó sá lọ ló ń dun ẹlòmíì nínú wọn o. Àwọn bàbá bàbá yìí dẹ̀ ti rí i pé kíní yìí kò sí mbẹ̀, kò sí mbẹ̀ mọ́. Tó bá wà mbẹ̀ láì nígbà tí àṣírí ò tí tú, àṣírí jálàbí ti tú, àṣírí jálàbí ti tú. Kí ló ń wá bí jálàbí? Ṣáà bí ló gbé rẹ̀. No more jálàbí in Islam. Àwọn máa sọ lọ. Tí bá bọ́ta lọ́la ń sìnkì ní ẹ̀yìn kí bọ́ta ń sìnkì ní ọlọ́mọ jẹ́ ká padà sí burúkú bá mi débi. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o, má jọ̀rọ̀ mi rú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ má jọ̀rọ̀ mi rú o, mo fagbára wọ Ọlọ́run bẹ́ẹ̀ o. Kí wọ́n bọ́ta kí wọ́n sọ pé ẹ̀yin èèyàn, kí wọ́n máa bá wọn polówó jálàbí wọn, kí wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn, kí ló burú bẹ́ẹ̀, kí ló burú bẹ́ẹ̀ pé kẹ́ máa ṣe báyìí, kẹ́ máa kí wọ́n mi fẹ́ sọ torí wọ́n lè lọ kọ́ tibẹ̀ jáde pé Saheed Shittu sọ bẹ́ẹ̀ pé kí wọ́n pé kí ló burú nu kọ́ máa ṣọṣẹ́, wọ́n lè lọ kọ́ tibẹ̀. Mo ń kẹ́fù ni mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n máa ṣe kiri pé àdúpẹ́ ọmọ ti padà wálé o, wọ́n padà o, wọ́n padà, wọ́n padà. Wọ́n máa fi yẹn jubilate, ẹ̀ẹ́dẹ̀ lè fi mi jubilate. Tẹ bá gbérú ẹ̀ tẹ fi mi jubilate, èmi náà dẹ̀ lẹ́nu ẹ̀gbọ́n máa sọ padà, máa ń lọ́lẹ̀ pa, máa ń dìbọn kẹ̀pẹ́ lọ́lẹ̀ pa. Kí wọ́n bọ́ta kí wọ́n máa polówó nǹkan tó ń polówó yẹn. Wọ́n máa bọ́ta pé Saheed Shittu ó ti di Jagunmólú àdínì àti fúnlóye Jagunmólú, Jagunmólú ni. Saheed Shittu ni Jagunmólú. Gbogbo ẹ̀mọ́ nígbà báwo lè Jagunmólú, Jagunmólú ni. Ẹ̀gbọ́n tó ń wí ni wọ́n ti padà orí òdodo ló dúró sí báyìí. Wọ́n á fún mi lóye Jagunmólú àdínì. Wọ́n Saheed Shittu ó ti di Jagunmólú, ó ti di Jagunmólú báyìí, Jagunmólú of in Islam. Wàláì wọ́n á fún mi lóye Jagunmólú. Ṣùgbọ́n n tí ò sí ń bẹ̀, ẹ má jà fi sípò wà ń bẹ̀, kò sí ń bẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, téèyàn kan bá pè yín, ìṣàfáà ni, ìṣe babaláwo ni, ìṣe baba pásítọ̀ ni, tó bá lóun fẹ́ fún yín lọ́ṣẹ àwúre, ọṣẹ ìtajà, ẹ má gbà lọ́wọ́ ẹ̀, torí pé Ọlọ́run ọba ló sọ ọ́nù Kùránì Kẹ́rímù, wọ́n yìí dúró lé lórí. Ọlọ́run ní wàláyù fúlíù sá èrú, wàláyù fúlíù sá èrú àìsùn àtà, àtúbọ̀tán òpìdán ò ní da. Ẹni tó ń wẹṣẹ àwúre ó ń pidán ni, ẹni tó ń wẹṣẹ ìtajà ó ń pidán ni, ẹni tó ń wẹṣẹ mádàrí kan ó ń pidán ni. Ẹni oògùn abẹ́rú gọ̀gọ̀ tó ń tojú bọ kádàrà tó bá ti ń lò ó ń pidán ni. Ọlọ́run látúbọ̀tán rẹ̀ ò ní da. Àyà Kùránì Kẹrímù ni o. Ọlọ́run ní wàláyé fúlíù sáírù àìsùn àtà, àtúbọ̀tán òpìdán ò ní da. Ó wá máa wá bí mi pé báwo ló ẹni tó wẹṣẹ àwúre kọjá kó bá lè tà, báwo ló ṣe jópìdán? Tó mọ̀ pé ìwọ náà gbé làkàyè ẹ̀ kalẹ̀, kí ló ń pè ní dán? Ṣe ìṣàlàyé dán fún ẹ? Idán ni pé Bí fóònù yìí ṣe wà yìí, kí n dédé sọ sókè báyìí kó dẹ̀ gbẹyẹ, ìdán nìyẹn, àyẹ̀bẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni. Lápèjúwe, kì í mú fóònù yìí kéré rà, kàdé má rí mọ́, kàdé kó dẹ̀ lè jọfẹ́ kí ẹwọ́ mi ẹ̀rí mọ́, ìdán nìyẹn. Ìdán nírú, ó níran, ó tún láwọn ẹgbẹ́. Ara dán ni pé kó dédé dọ́fẹ́ dáàrin àwọn èèyàn àbí kó dọ́fẹ́ lọ, ìdán ni. Ìdán nìyẹn o, tó ń pè ní dán nìyẹn o. Òkè kó wá mú ọṣẹ kó fi wẹ̀ ní inú ilé, ọṣẹ tó fi wẹ̀ nínú ilé tó wá ń pe bóyá ní kò pọ̀fọ̀ sí àbọ̀ ni o má pọ̀fọ̀ sí, ó wá fọṣẹ yẹn wẹ̀ nílé ẹ̀, ó wá lọ ṣọ́ọ̀bù, ó wá ní ọṣẹ yẹn ló máa wá pe kọ́sítọ́mà wá, ló máa lọ máa pe kọ́sítọ́mà wá. Ìdán, torí pé báwo ni connection ọṣẹ tó wẹ̀, tó fọ̀ dànù, tó ṣọ́ra nù, báwo ló ṣe connect mẹ́mìí àwọn èèyàn débi pé òun ló wà lọ ń pùlù àwọn èèyàn wá? Àfàìwẹ́ ni kọ́sọ́mà wá, ó wá lọ ń pe àwọn kọ́sọ́mà wá. Ọṣẹ yẹn ló wá lọ ń pe àwọn kọ́sọ́mà wá tó bá ti wá wẹ̀ ẹ́, ọṣẹ yẹn ló wá lọ ń pùlù àwọn kọ́sọ́mà wọlé. Báwo lọṣẹ yẹn ṣe lọ ń pe kọ́sọ́mà wá? Jẹ̀ǹjà ẹ̀tàn sórí ọṣẹ tó fi wẹ̀ yẹn, ọṣẹ tó ṣe fún ẹ yẹn, wọ́n pe àlìjọ̀nú síbẹ̀ kó wá ṣiṣẹ́ fún ẹ. Ẹni tó ṣe màjíìkì tó mú fóònù yìí tó sọ sókè tó dẹyẹ àbọ̀múdání báyìí, ìmí ìdáwà kò kí ń ṣe oògùn, ìwọ ló rí ó pìlè pẹ̀lú máìdì ẹni. Àwọn míì wà, mo ti ṣe màjíìkì lójú àwọn kan rí lórí prógámù yìí, kò ń ṣe oògùn o, mo kàn play pẹ̀lú máìdì yín ni, mo play pẹ̀lú máìdì yín ni. Mo ti ṣe rí tí mo ṣí ìwé fún gbogbo wa báyìí live, gbogbo wa la rí ìwé yẹn. Ó ti pẹ́, almost 2-3 years ago, I think. Mo ṣí ìwé yẹn fún wa báyìí, ààrí kankan nú ẹ̀, odidi ìwé yẹn, mo ṣí gbogbo ẹ̀, ààrí kankan. Mo wá mo dání, mi ò dẹ̀ gbé kámẹ́rà kúrò, mi ò dẹ̀ change kámẹ́rà, live ni mo ṣe, live. Gbogbo everybody rí i pé live dẹ̀ ni mo ṣe. Mo dẹ̀ sún kámẹ́rà mẹ́yìn, ọ̀rọ̀ pé mo change ìwé yẹn kọ́. Mo dẹ̀ mú ìwé yẹn, mo ṣí fún wa, mo ṣí gbogbo ẹ̀, mo dẹ̀ tún mú, mo dẹ̀ tọ́jú ẹ̀ báyìí, mo dẹ̀ owó ó ń da àpáàtì owó, bisikíìtì, chocolate, gbogbo oríṣiríṣi ń dá lẹ́nu. Mo ṣí báyìí, ó dẹ̀ dá lẹ́nu ẹ̀. Mo play pẹ̀lú mind yín ni, ẹ̀yin ò rí. Èmi mọ tí mò ń ṣe, mo ti ṣe, torí pé púpọ̀ náà magic tó ń ṣe yẹn, tẹ́ máa rò pé bí magic ni, kò kí ń ṣe magic. Wọ́n play pẹ̀lú intelligent yìí ni. Lápèjúwe, bàbá ọmọkùnrin kan ní Nàìjíríà ẹ̀ báyìí, ó máa ń pè rẹ̀ ní, ah, mo ti gbàgbé orúkọ ẹ̀ o. Ó máa ní, ah, òun ṣe kí ìyẹn ti pẹ́, ó ti parẹ́ ẹ̀sìn àti ẹ̀gbọ́n mọ́, mo ti gbàgbé ẹ̀. Ó ṣe magic, òun ló ṣe magic lọ́jọ́ kan ni mo fi wá sọ pé wọ́n ló ń pa. Mo wá ń tú àṣírí tó ń ṣe, ó máa já ọrùn ẹyẹ báyìí lójú yín. Ẹ̀yin máa wá rò pé ẹyẹ ló já ọrùn ẹ̀, tí wọn náà máa rí báyìí pé ó já. Mo wá fi wọ́n pé irọ́ ni, kò já ọrùn ẹyẹ yẹn. Ó ti pa ẹyẹ kan tó mú orí ẹ̀ dání. Ẹ mọ̀ pé àwọn ẹyẹlé máa ń jọra wọn. Àwọn ẹyẹlé bíi tó máa ń fẹ́ já, tó máa ń dàbí ash colour yẹn, wọ́n máa ń jọra wọn. Á ti pa ẹyẹ kan sílẹ̀ láti gé orí ẹ̀. Á wá mú ẹyẹlé míì, ẹyẹlé míì ṣẹ́rí tó pa yẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe ṣe, ẹ jẹ́ n tú àṣírí tẹ́lẹ̀ kó yé yín. Ẹyẹlé ẹyẹ kan amúdání báyìí, gbogbo yìí máa rí báyìí pé ẹyẹlé lélẹ́yìí, ó máa dì í mú tí gbogbo máa rí pé ẹyẹlé lélẹ́, ẹyẹlé confam, ẹyẹlé ni, tí ẹyẹlé yẹn ò ní kú, tí ò tí kú. Á wá mú ẹyẹlé míì dání, orí ẹyẹlé míì, irú ẹyẹlé yẹn tó jọra wọn yẹn, ó ti múrú orí ẹ̀ míì, ó ti háìdì ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó ti hide ẹ̀ sọ́wọ́ ẹ̀. Ẹyẹlé mi tó orí ẹyẹlé mi tó hide ẹ̀, ó lè jẹ́ inú àpò ẹ̀ ló wà, ó lè jẹ́ inú ibì kan láti máa hide ẹ̀ síbì kan nítòsí ẹyẹlé náà ló máa wà. Ó lè jà rẹ̀, ó lè yẹ pé yẹn ó fi síbi orí tó ti gé yẹn, ó ti fi sínú ìyẹ́ apá ẹyẹlé tó yẹ fẹ́ tó fẹ́ fi parọ́ fún yín. Ó ti fi orí tó gé yẹn, ó ti fi sí ibẹ̀. Ẹyẹlé ó parí, ó pa gbogbo yìí rí pé ẹyẹlé yìí mi kò tí kú. Ẹ̀kọ́ máa dì í mú ni pé ṣe rí o, ṣe pé nǹkan kò ṣe o, ṣe pé láìfù ni o. A wá sọ fún yín pé òun máa já orí ẹyẹlé yìí, orí mi dẹ̀ máa wù síbẹ̀. Ẹ̀yin náà máa gbà pé tòótọ́ ni. Ẹ máa wò pa báyìí lè fẹ́ ṣe gbogbo àlàjọ fẹ́ wò báyìí. Àwa mú ẹyẹlé yẹn dání, a máa ka ogun nǹkan tó ń kà, a máa kà á, máa dì í mú, a ṣáà dì í mú. Àníyá ibi tó bá ti ṣe bẹ́ẹ̀, wà á ní pé, "Aláàjì, ẹ bá mi já, ẹ bá mi já ewé bẹ́ẹ̀, ẹ gba ewé, ẹ bú yẹ̀pẹ̀ wá, ẹ bú yẹ̀pẹ̀ wá, ẹ bú yẹ̀pẹ̀, ẹ dúró náà." Sẹ́ni ibi tó ti ń control mind yín yẹn, tó ti ní ẹ bá mi bú yẹ̀pẹ̀, ẹ bú yẹ̀pẹ̀ sórí ewé yẹn, tó ti ń control mind yín yẹn, ó ti fi kò mú ibi tó fi orí ẹyẹlé tó hide yẹn, ó ti yọ̀ yẹn sí tòsí, ó ti fi sẹ́gbẹ̀ẹ́. Àwa ní pé òun ti fẹ́ já orí ẹyẹ, òun ti fẹ́ já orí ẹyẹ yẹn o, òun ti fẹ́ já o. A kàn mú orí ẹyẹlé tí ò tí kú yẹn, á tẹ̀wọ́ àbíyá ẹyẹlé yẹn. Ẹ pé ó ti hide orí ẹyẹ tí ò tí kú yẹn sí ara ẹyẹ yẹn. Àwa yọ yẹn jáde, àwa ní ẹyà ẹ ti bá mi já, ẹ ti bá mi já kí ni ẹ ní sùúrù, bóyá kí ẹ̀kọ́ wá já orí ẹyẹ yìí, kí ẹ̀kọ́ wá fàájà, ẹ wá bá mi fàájà. Àwọn ara wọn náà tọjọ ń ṣiṣẹ́, àwọn yẹn náà máa wá jẹ́ pé àwọn fẹ́ já wọn, á kọ̀ fà pàtì lẹ́kọ̀ọ́ náà ni a ní jù sílẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Àwa ẹ̀rọ orí ẹ̀nìyẹn lẹ̀lẹ̀, àwa tẹ̀ mọ́lẹ̀, á fẹsẹ̀ bàjẹ́, tó bá á fẹsẹ̀ rú mọ́lẹ̀, rú mọ́lẹ̀, rú mọ́lẹ̀. Ìwọ náà rí pé orí ẹyẹ lẹ́ni tó tọ́ o, orí ẹyẹ lẹ́ni tó tọ́ o. Wọ́n wá mú orí ẹyẹ yẹn, àwa sọnù. Ẹ má bínú tó lọ lọ, mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Àwa mú orí ẹyẹ yẹn, àwa ní ya ẹjúnù, bóyá inú igbó àbí inú gọ́tà àbí kíní kan, ẹjúnù. Ẹ mọ̀ pé orí ẹyẹ tó dìmú yẹn, ẹyẹ tó dìmú yẹn tí ò a máa ṣe báyìí, bóyá ẹ bá mi mú ewé yẹn, ẹ bá mú gbogbo ewé yẹn, ó ti fi orí ẹ sàbíyá ẹ o, ẹ bá mi mú, ẹ bá mi kó gbogbo ewé yẹn àti yẹ̀pẹ̀ ẹ kó wá, ó yẹ bù sí mi lọ́wọ́. Ó ti di, ó ti hide orí, ó ti hide ẹyẹ yẹn. Á sà máa ṣe báyìí, kò ní jẹ́ kẹ́ wọ́, á máa mí ọwọ́ ẹ̀ ìgbà kìnnìkan kìnnìkan yá kìnnìkan kìnnìkan yá yá jáde jàlálù yá kìnnìkan kìnnìkan. Ó ń parọ́ ni, irọ́ ló ń pa. Àwa gba kìnnì, àwa gba kìnnì ewé yẹn, àwa ṣe fẹ́ bó òfin pa lórí, òfin pa lórí, òfin pa lórí. Akọ ju ẹyẹ lẹ́ni. Ẹ mọ̀ pé tí wọ́n máa jùlẹ̀, orí ẹyẹ máa jáde kúrò nínú àbíyá ẹ̀. Gbogbo ọmọ ní hẹ́ẹ̀, orí yẹn ti padà síbẹ̀. Ẹ̀rú máa tọ́ gbé pé ah, bàbá yìí ló gbó. Irọ́ ló pa, ó hide orí ẹyẹ yẹn sábíyá ẹyẹ yẹn ni. Ó hide orí ẹ. Mo lè ṣe aláì, mo lè ṣe tó ò ní mọ̀ gbà. Mo ti tó àṣírí yẹn sìn, wàá ti smart débẹ̀, wàá ti mọ̀ pé n tí mo sọ yìí, wàá máa ṣọ́ mi yìí tó fi bó ṣe divert mind àwọn èèyàn yẹn. Tó bá fẹ́ pe owó jáde náà, owó gbọ́dọ̀ divert, ó máa pè pẹ̀lú mind yín. Mind yín yẹn ló máa ní ẹ wo kíní tó wà lẹ́yìn bí ló ti ń ṣe lọ́wọ́. Tó bá pé inú àpótí ló ti fẹ́ da owó lẹ̀, ó máa fi kíní kan divert mind yín pé ẹ wo kíní tó wà lẹ́yìn, bóyá àpótí owó ló gbéra ní, ó mi lọ́wọ́ pé owó máa dálẹ̀ bíbá yín sí o, ẹ máa wo ó, ha, ẹ bá mi mú kíní, ok, mú kíní yẹn wá, mú kíní yẹn, kí tó wà lẹ́yìn, kíní yẹn. Ẹ kó gbogbo mind everybody máa wo bí ẹ máa wo kíní yẹn lọ. Gbogbo mind yín, ibi kíní yẹn ló máa wà pé ó fẹ́ àbí kíní yẹn náà, àbẹ́ ó fẹ́ ṣe kíní kan pẹ̀lú kíní yẹn ni. Kíní yẹn bó ṣe wà yẹn, ó yà fà sí méjì, fà sí méjì. Bóyá ń sọ yẹn, ó ti change tó fẹ́ change mọ́ yín lọ́wọ́, ó ti kò dẹ̀ ní, ó ti fi yẹn dive, ó play pẹ̀lú mind yín nìyẹn. Mo mọ̀ ọ́ ṣe, mo lè ṣe, I get, mo lè ṣe. Ó yé mi dáadáa, ìyẹn yé mi dáadáa. Àwọn ìyẹn, àwọn tó tí wọ́n lo oògùn, tí wọ́n lò kankan nìyẹn, tó jẹ́ pé wọ́n ń play pẹ̀lú mind nìyẹn. Wọn ò lóògùn o, ọkọ̀ máa ń play pẹ̀lú mind èèyàn ni ìyẹn. Irú àwọn yẹn, àwọn èèyàn lóògùn. But àwọn tó ń lóògùn gangan, tó ń lu àlìjọ̀nù, àwọn ọlọ́wọ́n bá sọ pé wàláyù fúlíwù sáhìr, Àtúbọ̀tán òpìdán ò ní dáa. Tó ń lo oògùn tó kọ̀nfàmù, Ọlọ́run kò ní dáa fún wọn. Ẹnikẹ́ni tó bá wá ń lo orú sí, torí pé iṣẹ́ ó gbéṣẹ́ fálìjọ̀nú ni, àwọn àlìjọ̀nú yẹn lá máa wá lọ pé kọ́sọ́mà wá fún yín. Àwọn àlìjọ̀nú yẹn lá máa ṣiṣẹ́ fún ẹ. Yìí tó yẹ kó fi bẹ́ẹ̀ lọ pé wọ́n lọ́wọ́ o, jọ ọjà mi ò ta, wọ́n ṣe darí àwọn kọ́sọ́mà wá sọ́dọ̀ mi, jẹ́ kí gbogbo ọjà tí mo pàtẹ, Ọlọ́run jọ bá mi fàlùbáríkà sí, jẹ́ kó máa ta. Ọṣẹ yẹn ni wọ́n máa gbára lé, ìtajà rẹ ló máa gbára lé, ò ní gbára lọ́lọ́run mọ́. Àwọn àjọ ńlá máa lọ bẹ́ẹ̀ pé kọ́sọ́mà, kàkà kọ́lọ́wọ́n bá bá darí àwọn èèyàn wá, àwọn àjọ ńlá máa lọ bẹ́ẹ̀ darí àwọn èèyàn wá. Ọlọ́run ní kò ní dáa fún ẹ, àtúbọ̀ tán ẹ̀ ò ní dáa. Iṣẹ́ mi mo sọ, ǹjẹ́ mi mo sọ, Ọlọ́run ló sọ. Àwọn àáfàá tó wá ń pè yín síbi bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pẹ́ni tó bá lọ bá àwọn àáfàá àbí babaláwo àbí baba onífá àbí baba pásítọ̀ ni, tó bá lọ bá wọn, tó bá wọn bá tẹ yẹ̀pẹ̀, tó bá tẹ yẹ̀pẹ̀, àbá ìbá dáfá, àbá bá ọríran sí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé òun lọ bá wọn lásán 40 days, ò nírun, ò nírun fún 40 days, ò dẹ̀ gbọ́dọ̀ má kì í. Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀ o. Wọ́n ní àáfàá ni wá. Ànábì sọ pé tó bá wá bá yín, ẹ̀yin tẹ̀ ń tẹ yẹ̀pẹ̀ àbẹ́ ń dáfá, kò bá jẹ́ pé Kùránì lẹ fi ń yẹsẹ́ wò fún èèyàn, Ànábì ní onítọ̀hún ò nírun fún 40 days. Ẹ máa bá click love and like, ẹ bá wa share program yẹn jọ tó lọ lọ́hùn. System wa yẹn tó ti ń down, ó tún ti ń já wálẹ̀, system yẹn ó ń já wálẹ̀. Ànábì sọ pé o ò nírun fún 40 days, o ò nírun fún 40 days ànábì pé o. Ànábì náà lọ́wọ́ ò ní gba irun ẹ o. Àrùbáyé náà laylatan, 40 days 40 nights, Ọlọ́run ò ní gbàrún ẹ. Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ànábì náà lọ́wọ́ ò ní gbàrún ẹ fún 40 days. Ànábì wa Muhammad wá sọ pé ó lọ bá wọn lásán nìyẹn o, ó lọ bá wọn lásán nìyẹn o. Tí babaláwo yẹn bá wá sọ fún ẹ, àbí baba pásítọ̀ yẹn wá sọ fún ẹ, àbí bàbá àfáà yẹn wá sọ fún ẹ pé ah, Aláàjì ẹ káàbọ̀, bísẹ̀sì, torí bísẹ̀sì yìí lẹ ṣe wá. Wọ́n ah, bàbá ẹja náà, torí bísẹ̀sì mi mo ṣe wá, torí ọ̀rọ̀ ọkọ mi mo ṣe wá, torí ọ̀rọ̀ ọmọ mi mo ṣe wá, torí ọ̀rọ̀ ara mi náà mo ṣe wá. Bàbá à ń tẹ sọ òdodo ní. Ànábì ní tó bá wá gba tó sọ fún ẹ gbọ́, fákọ̀dì káfàrà bímọ òǹsílà àlá Muhammad. Ànábì ní o ti ṣàìgbàgbọ́ sí tó wà ànábì Muhammad mú wá sallallahu alayhi wa sallam. Ànábì ní o ti di kèfèrí sallallahu alayhi wa sallam. Ṣé mi mo sọ? Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ànábì ní o ti di kèfèrí, ó wá gba tó sọ gbọ́, ó gbà á gbọ́. Ànábì tó bá wá gba tó sọ fún ẹ o, ó lọ gbà á gbọ́ o. Ànábì ní o ti di kèfèrí. Ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀. Kí wọ́n lẹ́yìn àfa wa, ẹ̀yin ọ̀dọ́ àfa wa takú ti iṣẹ́ yìí fún? Ẹ̀yin ọ̀dọ́ àfa, kí lẹ takú ti iṣẹ́ yìí fún? Tẹmọ̀ pánà bí wa Muhammad sọ pé ẹni tó bá ń ṣe o, ẹni tó bá gba ẹni tó ń ṣe gbọ́, ó ti di kèfèrí. Ẹ̀yin wá lẹ wá ń ṣe ń tà ń kọ́ nìyẹn. Ẹ wá ń jó wa mọ́ àwọn bàbá wa, ẹ wá fi ń dá wàhálà alẹ̀ ń tí ò sínú Ìsìlámù. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ bẹ̀ Ọlọ́run fúnra yín. Ẹ ka Kùránì Kẹrìm, ẹ wo àwọn àyà Kùránì Kẹrìm, ẹ fi bẹ̀ lọ́hùn. Ayatul Kùrìsì, ẹ fi bẹ̀ lọ́hùn. Kúlà oṣù bọ́bí Falaki, ẹ fi bẹ̀ lọ́hùn. Kúlà oṣù bọ́bí Nasi, ẹ fi bẹ̀ lọ́hùn. Súratul Fatiha ń bẹ, ó wà ní Kùránì, ẹ máa fi bẹ̀ lọ́hùn fọ́nà gbèsè ayé yín. Ọlọ́run á tó. Ẹ má lọ bá babaláwo àfa kankan pé kò ṣọṣẹ fún yín mọ́sẹ́. Àní òsínú Ìsìlámù, ànábì kan ló gbé e lẹ̀, Ìsìlámù kan ló dá a lẹ̀. Ìbínú Ọlọ́run ń bẹ lórí ẹni tó ń ṣe àtẹni tó ń ṣe fún yàn. Ànábì ní wọ́n tó lọ bá o ò nírun 40 days.
Ẹni tó wá ń ṣe fún ẹ, irú ẹni wo ni? Sọ fún mi. Fill in the gap, fill in the gap by yourself. Ànábì ní wọ́n tó lọ bá o nírun fún 40 days, tó bá wá gba tó sọ gbọ́, ó ti di kèfèrí. Ẹni tó wá ń ṣe fún ẹ, irú ẹni wo ni? O dẹ̀ ló làákàyè ẹ. Ẹni tó wá gba ohun tó ń sọ gbọ́ kò nírun, ó ti di kèfèrí. Ó gbàgbọ́, ó ti di kèfèrí. Àná Muhammad ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Kí wàá lẹ wá ń pariwo fún pé ẹ fẹ́ takú sí jálàbí lọ́rùn, ẹ ń tọ́tẹ̀, ẹ ń tọ́tẹ̀, ẹ mò ń tọ́tẹ̀, mò ń tọ́tẹ̀ tajà. Ṣẹ́kọ̀ọ́ ànábì nìyẹn kẹ́ máa ṣe ọṣẹ tajà? Ṣẹ́kọ̀ọ́ ànábì ni kẹ́ máa ṣọṣẹ àwúre? Kò sínú Islam. Polówó jálàbí ẹ gbé kúrò ní Islam, kó dá dúró. Kò ní ẹ wá mí, mùsùlùmí ni mí o, bọ́ mi ò ń ṣàfà, mò ń kírun, sọ bẹ́ẹ̀ pé mò ń kírun o, but iṣẹ́ tẹ̀mí ń ṣe, babaláwo àfáà ni mò ń ṣe. Àní sọ̀rọ̀ ẹ mọ́, àní dá sí ẹ, àti ẹ̀ dá sí ẹ mọ́. Ṣùgbọ́n pé wọ́n fẹ́ sọ pé ara ìsìlámù ni. Ànábì wa Muhammad tọ́lọ́wọ́n bá rán sí wa, kò sínú ẹlẹ́bọ, kò sínú ọlọ́ṣẹ́ àwúre, kò sínú ọlọ́ṣẹ́ ìtajà. Ànábì wa Muhammad ò ṣọṣẹ, kò ṣe fẹ́ anybody rí. Ìkọ̀kọ́ náà àwọn sàábíà ò dẹ̀ ṣe rí. Tó bá wá lẹ́rìí ibi táwọn Muhammad ti ṣọṣẹ́ àwúre, ọṣẹ ìtajà, mú wá, mú wá fún mi, màá gbà á. Èmi nídìí ẹ̀rí. Ha túbù yánà kó in kuntum sadiqin. Mú proof wa tó bá pò lòlò ló sọ òdodo, tó bá pò lòlò ló sọ, mú proof wa. Wàláì máa gbà wọlé, wàláì máa gbà wọlé pé yes, òdodo ló sọ o, ànábì náà ṣe o. Ṣùgbọ́n o ò rẹ́ẹ̀rí pàdánù bí ṣe kinní yìí, ẹ wá ń jo mánàbí wa Muhammad. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin àfáà yìí. Ìbínú Ọlọ́run ò ní kó lórí ẹni tó ń ṣerú nǹkan yìí àtẹni tó lọ ń bá wọn. So ẹ̀yin ìyá wa, ẹ fọkàn yín balẹ̀ sínú Islam. Islam lọ́nà, òun lẹ̀sìn àlàáfíà, òun lẹ̀sìn Ọlọ́run ọba yọ́nú sí. Bó ṣe wá jẹ́sìn tọ́lọ́run ọba yọ́nú sí, ó wá fi tẹ máa fi bẹ̀ wọn Ọlọ́run síbẹ̀. Tẹ bá wá ń bẹ Ọlọ́run, tádùá yóò bá ti gbà, ẹ máa bẹ Ọlọ́run ni. Ìwọ náà wo rẹ wò, ohun tó fà á tádùá ẹ ò fi gbà, kí ló fà á? Ṣé ìwọ náà ń jó oògùn? Ṣó yìí ń wẹṣẹ àwúre? Ṣó yìí ń wẹṣẹ tajà? Ṣó yìí lásòrọ̀ àbí ìtòrí mọ́lẹ̀ àbásòkọ? Ó lè bí o ní ìtòrí mọ́lẹ̀ sínú ṣọ́ọ̀bù ẹ lọ́jà ò ṣe tà mọ́, lọ wú kó ń bẹ̀. Gbogbo ìtòrí mọ́lẹ̀ lọ wú kó ń bẹ̀, kó máa ka kùrìsí yù kà á sínú omi, kó fi wọ́n, kó máa fi wọ́n gbogbo ṣọ́ọ̀bù ẹ. Ọlọ́run bá máa dá ìgbà padà fún ẹ. Ọlọ́run ọba adẹ́dà máa dá ìgbà padà fún ẹ. Kà á sínú omi kó fi wọ́n lẹ̀, kà á sínú omi kó máa mú, kó wá máa fi bẹ́ẹ̀ lọ́pọ̀ wọ Ọlọ́run wọlá pátá kùrìsí yù ni mo kà sínú omi tí mo mú yìí. Ọlọ́run ọba o, jẹ́ kọ́rọ̀ mi tó o, má ṣàtún gbèsè ayé mi ṣe. Gbogbo ọ̀rọ̀ mi tó ti rí báyìí, Ọlọ́run jọ má ṣàjò tó. Ọjà mi ò ta, ẹlòmíì ò ní ṣọ́ọ̀bù, ẹlòmíì ò ní ṣọ́ọ̀bù. Kà á sínú omi kó máa mú, máa fi bẹ́ẹ̀ lọ́pọ̀ wọ Ọlọ́run ọba jọ, ọjà mi ò ta. Ìyàwó ẹ̀ ló ń rọbí ni, kà á sómi fún, kà á sómi kó fi wọ́n gbogbo inú ilé ẹ̀. Bóyá àwọn àjọ̀nú ń dààmú ẹ̀ nínú ilé, kà á sínú omi kó fi wọ́n gbogbo inú ilé. Má kàkùrì sí yòó sínú ilé ẹ̀ gbogbo ìgbà, gbogbo nǹkan ẹ̀ máa yí padà. Má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù pé àyà mi máa dédé já ni, àyà mi kò dédé já ni gbẹ̀mù. Má kàkùrì sí yìí. Ète èṣù ni kó máa kó payà síyàn lẹ́nu. Ète èṣù òun ni. Gbé ọkùnrin ẹ̀ kó gbé balẹ̀, má dẹ́rù bà rẹ̀. Ohun tó nídìí ó wà ní Islam. Ọlọ́run ọba sọ ní Kùránì Kẹ́rímù pé Ọlọ́run ọba ń bọ́rọ̀ bọ̀ pé o Alukùránì Kẹ́rímù tó rí yìí o, ṣìfà wàràmọ̀tún lìlìmùmìnì, lìlìmùmìnì ni fáwọn onígbàgbọ́ òdodo nìkan ní Kùránì, rámọ̀ Kùránì. Ọlọ́run ní ṣìfáwù ìwòsàn ní Kùránì o, wàrámọ̀ àti ìkẹ́. Ìkẹ́ kí ló mìíràn bá ìkẹ́? Ọjà òtà, o ò lówó lọ́wọ́, kò fẹ́ kọ́lọ́hún kẹ́ ẹ, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Kùránì, ìkẹ́ni Kùránì jẹ́ fún yín. Lìlìmúmì nínú fáwọn onígbàgbọ́ òdodo, fáwọn onígbàgbọ́ òdodo tí ò kí ń wẹṣẹ àwúre, torí tó bá ti wẹṣẹ àwúre kò ní jẹ́ fún ẹ. Kò ní jẹ́ fún ẹ láéláé. Tó bá ti wẹṣẹ àwúre, òun wẹṣẹ tajà, kò ní jẹ́ fún ẹ. Àwọn eléyìí wọ́n wá gbaṣẹ́ babaláwo. Ọlọ́run ló yọ wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n wá ń fẹ́ múṣẹ́ babaláwo, wọ́n wá fẹ́ dà wá sínú, wọ́n fẹ́ dà papọ̀ mọ́ Islam. Àlùbáríkà bàbá wa ọba lọ́rin àtàwọn àfáà dáadáa tó ń dìde ńlọrin náà ṣe jẹ́ káwọn ẹlẹ́bọ dà wá papọ̀ mọ́ ara wọn. Wọ́n ní ẹ ṣẹ̀bẹ́yìn náà sọ ṣe àwúre, ìkọ̀kọ̀ náà ní gbogbo wa àjọ ń ṣe ni, àfẹ́ wá ṣe kíní ẹbọ wa nílọrin. Wọ́n fẹ́ gbé kíní ẹbọ lọ lọ́rin nílùú àfáà. Tí ò bá ẹ̀pọ́ lọ́wọ́ bá kó ó kó Ìsìlámù yọ ni, kí là bá máa wí? Ọlọ́run ò dójú ti bàbá wọba àlú lọrin, kò dójú ti gbogbo bàbá àmàmù lọrin, kò dójú ti mufti lọrin, kò dójú ti gbogbo ẹ̀yìn àfáà lọrin. Àwọn pípù yìí ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe ìṣẹ̀ṣe dé wọn nílọrin, wọn ò bá ṣe ń bẹ̀. Kí ló dé? Torí kí ni o? Torí pé àwọn ọmọ wa, àwọn àwa ọ̀dọ́ àti kólẹ̀kẹ̀lẹ̀dẹ̀ bá sàlámù látara nǹkan wá ayé tá à ń wá. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ chẹ́ẹ̀kì ara wa. Ìwọ tó bá nọ́ọ̀ṣẹ́ burúkú tó ń lò lọ́jọ́ nù yé lò ó mọ́ tó tọ́ Ọlọ́run, Ọlọ́run bá máa gbàdúrà ẹ̀. Èwo nú àwọn ànábì Ọlọ́run, èwo nú àwọn ẹni Ọlọ́run kọ̀ọ̀kan ló dìde ló wọ ẹṣẹ́ àwúre kó tó dà fún? Sọ fún mi kárí. Bill Gates lamẹ́ríkà, ọṣẹ wo ló wẹ̀? Bàbá Dangote, ọṣẹ wo náà gún fún bàbá Dangote tó fi wẹ̀ tó fi dà fún ọ? Bàbá wa Jagaban, àbò rò pé bí ọṣẹ ló gbé bàbá wa Jagaban dé ipò tó wà? Àánú Ọlọ́run ni tó ń pè láàánú Ọlọ́run nìyẹn. Bàbá wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ aráǹkì bàbá wa, iṣan ara wọn, omi ara wọn, Ọlọ́run bá jọ̀ọ́ bá wa ṣàlékún ẹ̀, jẹ́ kí bàbá wa pẹ́ fún wa, jọ pẹ́ fún wa. Bó ṣe ń tukọ̀ wa lọ yìí, àwa ń gbádùn ẹ̀. Torí Nàìjíríà lójú mi o, nǹkan lè wọ́n díẹ̀díẹ̀ o, but ètò ń tò lọ́wọ́ tí ò rújú, ètò ń tò ní Nàìjíríà, ètò ń tò lọ́wọ́, bó ṣe ń tò, kọ́lọ́ má da Nàìjíríà rú o, kọ́lọ́ má da Nàìjíríà rú. Yes, yes, who is that? Ken. Oh, give me a few minutes. Give me a few minutes, okay? All right. Ètò ń tò lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́ máṣá ìṣíjú àná wa, Ọlọ́run máṣá ìyọ́nú sí wa. Bí ètò ṣe ń tò lọ́wọ́ ní Nàìjíríà yìí, Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́. Ẹ bàbá wa Bọ́lá Tinubu, iṣẹ́ tó gbé dání, Ọlọ́run ní bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run jọ bá wa fún wọn lálàáfíà tó máa fi darí Nàìjíríà yìí. Ọdún 8 ni bàbá wa máa lò níbẹ̀ tí gbogbo Nàìjíríà máa tò dáadáa, tí gbogbo nǹkan máa dá. Ẹja àfọkànbalẹ̀, Ọlọ́run àṣẹ rọrùn. Àti gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, àkí gbogbo yín, ẹ̀yin ọ̀gá sójà, ẹ̀yin tẹ́ dúró ti òdodo, àti gbogbo ẹ̀yin ọlọ́lá tọ́lọ́run bá lò sábàbí dáadáa fún ìlú yìí, àti fáwa náà. Ọlọ́run jọ̀ọ́ má jaráǹkì yín o, Ọlọ́run jọ̀ọ́ má jaráǹkì yín o, Ọlọ́run jọ̀ọ́ má jaráǹkì yín o, Ọlọ́run má dojú tì yín o. Gbogbo ẹ̀yin ẹni rere tẹ́pẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ń polówó, tẹ́ ń gbìyànjú kí Ìsìlámù dá, Ọlọ́run ní jaráǹkì yín. Ọlá láwùlà wàlá kúwọ́tà ilà bìlà ilà lílà azim. Mo yín padà bọ̀ láti tún ṣe lórí ọ̀rọ̀ jálàbí. Mo yìí máa emphasize lórí ẹ̀ dáadáa, torí pé jálàbí, àwọn oníjálàbí yìí, àwọn náà dá wàhálà alẹ̀ náà jẹ́ kí n máa sọ̀rọ̀ sáwọn àgbàlagbà, torí pé wọ́n ń jó jálàbí mọ́ àwọn àgbàlagbà, wọ́n ń jó mọ́ wọn. Gbogbo ẹ̀yin àgbàlagbà tí mo ti sọ̀rọ̀ sí, torí tọlọ́hun, mo tún tún ẹ̀bẹ̀ bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́hun tí mo sọ àsọlé ọ̀rọ̀ sí, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Mo bẹ̀ gbogbo yín, ẹ jọ̀ọ́, mo fi jẹ́ kan ṣe Ọlọ́run bẹ̀ yín, mo fi àìníkú Ọlọ́run mo fi bẹ̀ gbogbo yín, ẹ foríjì mi o.
Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.